Ọba Ṣọ̀ún ti lò Ògbómọ̀ṣọ́, ṣé ń gbẹ̀ jẹ́ màámù ló jẹ́ ẹgbè sẹ́yìn wọn, àbí nítorí pé ọba Ṣọ̀ún jẹ́ Kristẹni ní ò jẹ́yìn ọ́fíìsì apá àtọ̀dọ̀ wọn?
Èmi Daoud Ògògó lọ́kọ́ jẹ́ number one tọkọ bá Dr. Tọ́lé Ajá.
Pé
Mo kọ́ fẹ́ wádìí pé àáfà yìí bú ọba, àáfà máa ṣe wáàsí ni. Mo sì wádìí, mo sì dìde ńlé, mo lọ bá àwọn ọ̀tọ̀kùlú Basọ̀run of Ògbómọ̀ṣọ́, ẹni tí ń jẹ́ ààrẹ mùsùlùmí of Ògbómọ̀ṣọ́, ẹni tí ń jẹ́ Ajánásì of Ògbómọ̀ṣọ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ ìkànnì márùn nígun Ṣọ̀ún. Mo sì lọ Ògbómọ̀ṣọ́ ní ení, èjì, ẹ̀ta láti ṣèwádìí. Kí ni ìwádìí tí mo sì ṣe? Kí ni wọ́n ní ń ṣẹlẹ̀? Kí lẹ́nu yìí ṣe? Wọ́n ní kì í sọ ọmọ àlè. Mo sì wádìí. Téèyàn bá sọ ọmọ àlè, mo fẹ́ wádìí. Mo wá lọ inú ilé gangan, ní family house gangan. Ẹ jẹ́ n lọ béèrè tẹ̀mọ́ alágbájé ìsọmọ inú ilé. Èèyàn sáré sàárè bàbá rẹ̀ dà, ẹ̀gbọ́n dà, àbúrò dà, ìyìn béèrè lé o. Mo lọ Ògbómọ̀ṣọ́ ni o.
Ẹ tì í mọ́ kí fóònù mọ́lẹ̀.
Mo lọ bẹ̀. Certificate primary school rẹ̀ dà, wallahi mo rí. Ti secondary school dà, mo rí. Kí ni ọmọ mọ̀lẹ́bí local government, mo rí. Mo wá padà sọ́dún àti àní òní ntí mo mọ̀ ríre. Ẹ̀yin ẹ fún mi lẹ́dà tiyín.
Tẹ́ ẹ fi sọ pé kì í ṣara
tẹ́ ẹ fi pé kì í sara abẹ tí màrí láàárọ̀ ọ̀la ló kù.
Wọ́n lè jí mú wa.
Mo lè rí tí mo wá ní tí mo bá rí láàárọ̀ ọ̀la o. Ìsìn náà ní pé Dr. Tọ́lẹ́à mo gbẹ ẹ̀tọ́, torí pé àwọn bàbá wa wọ́n lẹ́ni tó bá di ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ mú, ẹ̀tọ́ tí ò ní lọ́dọ̀ ẹ̀.
Àwọn àrídájú tẹ́ ẹ rí ló jẹ́ kẹ́ ẹ gbè lẹ́yìn Dr. Tọ́líà.
Ló jẹ́ dúró lórí òtítọ́.
Ńgbẹ́ dúró lórí òtítọ́, ibo lẹ fi sí?
Ọgbọ́n onímọ̀ àbí sí.
Ẹ sáà ní latan. Níbo lóòótọ́ wà? Ẹ̀yìn ta lóòótọ́ dúró sí?
Ẹyọ kan tèmi nínú.
Ẹ̀yìn ta lóòótọ́ dúró sí? Ẹ̀yìn ọba ní àbẹ́yìn ìmáàmù?
Lónìí tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, lọ́dọ̀ Dr. Tọ́líà ni.
Lẹ́wà.
Bẹ́ẹ̀ ni tààrà.
Ṣé n ló jẹ́ ó jẹ́ pé ńgbà tá a ṣe tọ̀bá ní chief imam ti ìlú Ọ̀yọ́, Dr. Tọ́líà tó ní controversial issue pẹ̀lú ọba tìlú wọn, lẹ́ni ó wá ṣe wáàsí lọ́dọ̀ chief imam ti Ọ̀yọ́, pé bóyá àwọn àlejò tún ṣerú rẹ̀ náà lọ́jọ́ iwájú fọ́ba tọ̀yọ́ kọ́?
Dr. Tọ́líà ó ti di ohun wáàsí gbogbo ibi tó kálukú ń pè káàkiri. Oníwàásí ìjọ náà tá a pè méjì ni Professor Aláró àti Dr. Tọ́líà. Ìgbìmọ̀ tó pe Dr. Tọ́líà, èmi gbàjálága ni, a sì ní ìgbìmọ̀ tó tó 42. Àjọ dámọ̀ràn láàrin ara wa pé ta láá pè tí ó wàá ṣe wàásù. Gbogbo ìgbìmọ̀ 42 ní àfẹnukò sí Professor Aláró àti Dr. Tọ́líà.
Ẹ sì ẹnìkan kò jayín lè kanna pé sí òní dàbí pé ńgbà jẹ́ pé ìmáàmù ń bọ́ bá fa nǹkan lọ́dọ̀ tiẹ̀, ìmáàmù náà lẹ́ni wọ́n mọ̀ wá ṣe wáàsí níbi tí ẹ̀rù òní máa ba orí adé pé ìṣẹ́jú mi náà ti ń ṣe kínní, àbí kò ní kankan ṣe.
Tí bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ni pé ìmáàmù tó bá múra kankankan wípé òun ó tako ọba àlú, ìmáàmù tó bá múra kankan pé òun ó tako ọba àlú, fúnra Ọlọ́run ò ní wà lẹ́yìn rẹ̀. Ìtí ń bẹ ńlẹ̀ yìí ṣe pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń bá ọba àlú jà. Ìtí ń bẹ ńlẹ̀ ní ìṣe ni pé ọba àná ló ti yan ìmáàmù, kìí ṣe pọ́ba tọ̀gbọ́mọ̀ṣọ́ ọ̀sìn lọ yan ìmáàmù. Ìyẹn sì bá sọ̀rọ̀ ńlẹ̀. Ok, aráalé wọn ni kìí sọ ọmọ inú ilé àwọn. Ntọ́kàn ni pé ẹ̀mẹ́rì wa lọ́tún, ẹ̀mẹ́rì wa lọ́sì, ó sì wà ní kóòtù. Nígbà kóòtù bá sì dájọ́, iná làámọ̀. Kìí ṣe wípé a mú wa níwà pé wọ́n ń jà tó fi dùn ní àárọ̀ yìí. Ní bá fẹ́ ṣe prógrámù ní Ògbómọ̀ṣọ́, ọba Ṣọ̀ún ni màá kọ́kọ́ ṣàdúrà fún kí n tó ṣe wàásù.
Ọ̀dà.